Koiki Media, we bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwọn ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lọ́jọ́. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gb'Odùduwà ga.
Odùduwà kò máa lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ tí yóò tàn káàkiri.
Ìyàwó Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pójú owó tiwa mọ̀ ní.
Àṣà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó pójú owó tiwa mọ̀ ní.
À ń gbé sò lárugẹ, à ń gbàṣà lárugẹ.
Ètò tó pójú owó tiwa mọ̀ ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pójú owó tiwa mọ̀ ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣẹ́yìn ló máa fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́mọ náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lébi òsì, àdìmú bàbá yọ.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn jòkó lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ̀gbọ́n, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Odùduwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ́ní kẹta.
Koiki Media, àwọn ní bàbá.
Àgọ́tán, àtúnpẹ̀rẹ̀gẹ̀dẹ̀.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you world closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Is around o.
To give us latest. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù lówó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù owó.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media.
Koiki.
We're on it again, one hour, and then I can go and sleep. It's been a very beautiful Saturday. London is getting a little bit still cold, but sometimes a máa ń fi gbatẹ́gùn yẹn sára. Ẹ yé fi mọ́tò yín disturb ẹ̀yin ọmọ bàbá olówó. Ah, kí ló dé? Mo tún kí gbogbo wa pé ṣe dáadáa ni mo bá wa. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo ọmọ Yorùbá. Mo kí wa pé we are the proud Yoruba nationalists and we will remain like that. We think Yoruba first before anything. Mo kí ẹ Maize Gold. Shout out to you. Waris Jinadu, bàbá dáadáa. Kúnlé Shita, ẹ̀gbọ́n mi, bàbá dáadáa. Ọ̀dọ̀ wọn la ti ń tẹ banner níjọ́ náà lọ́hùn kó tó di pé Nàìjíríà ó ṣe bó ṣe yẹ kó ṣe ní business wọn. Most businesses are collapsing in Nigeria and they are collapsing at a very, very fast rate. JY Amoke, Just Reason, ó ní ó ga jù bẹ́ẹ̀ ni ẹrù Nàìjíríà mo ru ti Yorùbá, mo wá ní ti Nàìjíríà àti sọ̀kalẹ̀, àwa gbé ti Yorùbá sórí. Ẹ rántí gbàtà fi ṣe rally tí mo ní ta ló rántí tó wà níbí báyìí? That was the 25 meter flag. Ẹ rántí? Ah, mo tẹ̀ wá rántí nísìnyí. Mo ní láti pa àwọn tó wà nílé. 25 meter flag yẹn, mo tẹ̀ fi mọ ibi tó wà, kó má yẹ pé Fúlàní ti gbà lọ́wọ́ wa. Mo kí gbogbo wa pé ẹ tún káàbọ̀ sórí ètò wa. One hour la máa fi ṣe program yìí, so it's not gonna be very long. It's exactly 6 minutes past 1700 hours. So tí bá ní 17, 24 hours clock nìyẹn. That means pé aago 5 ló lù. Ẹ bá wa pín tò yẹn tó bá possible. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀, ẹ̀yin tẹ́ ń comment, gbogbo ẹ̀ náà ni mo rí. Kódà mo rí àwọn tí Onítìrí, wọ́n ti gbà sí fún mi ní inú comment mi kan, èmi náà ti gbà sí fún wọn padà. Ẹni yẹn lọ sínú fídíò tí mo ṣẹ̀ ṣe láàárọ̀ yìí, ó ní, "Shut up, ìwà àti bàbá Akíntóyè àti Ìgbòho ó lè ní." Mo sọ fún yín pé wọ́n máa ń wà lábẹ́ ètò. Mr Perry, mo kí ẹ. Mr Olamide, ẹja kọ́kọ́ fi bíi 4 minutes ká fi kí yín. Mò ń wo time lórí fóònù yìí. Ẹ bá wa sáré pin, ẹpin, ẹpin, ẹpin. Ìrìn àyò ìròyìn ayọ̀ náà la máa mú wá ní gbogbo ìgbà. Ọmọ weather yìí ti ń fine, Ọlọ́run tó ń jẹ́ ká máa fresh nìyẹn. Ta ló wà nílé? Mr Shakiru, mo kí yín. Mo kí ẹ̀yin ti Yankee, mo kí ẹ̀yin ti ilẹ̀ Yorùbá, mo kí àwọn governors. Ṣé gbogbo ó gbàgbé pé next week ẹ ṣó yé yín, ṣó clear? Ṣọlá kò gbọdọ̀ kú. Comrade, mo kí yín ya dáadáa. I understand there's a lot of pressure and there's a lot that needs to be done, but Ọba Elédùmarè á fún wa ṣe, á fún wa ṣe ni màá sọ. Ọba Elédùmarè á fún wa ṣe, so ẹ jẹ́ ká fọkàn balẹ̀. It's a lot of work that they are doing. Ẹn tí Ọlọ́run bá bùkún, ẹ bá wa pé Comrade Ṣọlá kò gbọdọ̀ kú, ẹ kẹ bá wa ẹ ó yẹ yín, àwọn ọmọ olókùú. So hello, nine, that's what she said. And I don't know why you're not putting it in the proper bag. Why you taking it like that? So that everybody can know what you're carrying. Oh, okay. So, mo kí gbogbo alẹ́ nǹkan sí. Welcome once again, Mr. Saheed Jimoh. Mo ṣì ní 3 minutes. Ẹni tó bá comment lẹ́yìn ìgbà yẹn, mo ní kí n mọ̀. So ẹni tó bá wà lórí ètò, Mr. Akínbáyọ̀, wọ́n ní Mr. Koiki, mo kí yín, mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan. Mo ṣẹ̀ kúrò nu meeting kan tí ìbá wà nínú ẹ̀. Ṣé gan ni bá very, very productive. Àwọn ọmọ YOV, Yorùbá One Voice. Mo kí ya mi Erelu Àbíkẹ́, mo kí Sister Buki, àwọn lọ send the link yẹn sí mi. Ìbá sọ̀rọ̀ dáadáa, àdúpẹ́ fọlọ́run. I just left the meeting now. Mo kí gbogbo different organization. Mo mọ̀ pé ẹgbẹ́ tó pọ̀ wà nílẹ̀ Yorùbá gan, ọmọ àpọ̀ gan bí ẹrú kú. Just reasoning, honestly, I personally think Mrs. Dupe Onitiri may be under the pressure of mental health and maybe just not be taken serious anymore. Ẹ a lè take it serious, but ó ṣì wà important ká máa highlight ìyàwó èrè yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So ó wà very, very important. So especially láti dá wọn tí wọ́n ti sá lọ, ká lè pè wọ́n padà wá sílé. So Dúpẹ́ kọ́ ló máa kọ́kọ́ ṣe irú ẹ̀ tí a máa kọ́kọ́ rí. She will not be the last person as well. Mo kí Bob T, wọ́n ní long live Igboho Oòṣà and long live the White Lion.
Ìyá mi Princess Awoniyi, Princess ò kì í ṣiṣẹ́ kékeré o. Ẹ ṣé gan ni. Ẹ̀yin tẹ́ wà lórí Koiki Media ní bíbà tí mò ń jọwọ́ sí ní bíbà, ẹ laptop yẹn máa move because òun ni mo fi ń ṣiṣẹ́ àdẹ̀sí nínú ilé ó yé yín. Ẹ̀hẹ́, ìta ni mo wà. So mo sì ní 1 minute. Lẹ́yìn 1 minute ẹ màá máa bẹ̀rẹ̀ program. Mo kí Rẹ̀mí Official, mo kí gbogbo Koiki Media team. A ní meeting kan lálẹ́ tó wà very very important, so mo fẹ́ lọ sùn bí 2 hours ká tó ṣe meeting yẹn pẹ̀lú àwọn team mi, because iṣẹ́ wà fún wa ní next week gan rẹpẹtẹ. Kọ́ba Elédùmarè kó fún wa ṣe délẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ tí náwó sí wa lọ́tún lọ́sì. Mo wá kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹni ká máa báṣẹ́ lọ, ká máa ṣá educate gbogbo wa, àtèmi náà, kájọ máa educate ara wa, torí pé kò sẹ́ni tó mọ̀ tán. But the most important thing is, bí ti ṣe sọ, we must put pressure lórí federal government, we must put pressure lórí àwọn governors wa, we must put pressure lórí àwọn ọba pé àwa o, àròlé Odùduwà oníwàhálà. Ẹ̀gbọ́n mi, ó mà tọjọ́ 3, ó dà pé ti lọ fa gbùrù, ẹ ti lọ faṣẹ́ ẹ, mo rí lẹ́nujọ́ 3, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ṣàlàáfíà lẹ́wà? Ẹ bá ń kí gbogbo lé lẹ́ǹkan sí i. So ẹ jẹ́ ká wá wọnú ètò yẹn lọ. But normally a gbọ́dọ̀ ṣe play anthem wa, torí pé òun yẹn, ìyẹn ló máa fi ń dá wa mọ̀ pé Yorùbá Nation làwa ń ṣe. Ẹ lóòótọ́, nígbà míì a máa lọ ṣe program kan tó yẹ pé wọ́n máa kọ́ Nigerian anthem bí irú ìtọ́ ṣe láàárọ̀ yìí. Kò sí nǹkan tá a máa ṣe sírù nǹkan bẹ́ẹ̀ yẹn. So ẹ̀yin tẹ́ wà lórí MixLR, 38 minutes péré. After 38 minutes or 30 minutes, ó ṣeé ṣe kó shut down. So until we are rectifying some things down there. Mo kí gbogbo ọmọ Yorùbá, àròlé Odùduwà, ẹ bá ń kí Ọọ̀ni of Ifẹ̀. Mo kí àwa mo fẹ́ Olúkẹ́ Olúgẹ́, ẹ ṣé gan ni. Wọ́n ní jàgùdà ní òmìnira 2022. Kóìkì o, má yẹ kọ́ dá, má yẹ kọ́ dẹ́po sí aṣọ alẹ́ o. When they will bring out their délé, irọ́, kò sádélé kankan tó ń bọ̀. Program tí mo ṣe ṣe láàárọ̀ yìí, wọ́n ti lọ comment abẹ́ àwọn máa. Ẹ jẹ́ agbọ́n tẹ̀wọ̀n ká tó máa tẹ̀síwájú. Forílẹ̀-èdè gbàgbéga, ìgbàgbọ́ ní o bá ti bẹ̀rù. Ẹ jẹ́ kájọ máa ṣiṣẹ́ yìí, kájọ ṣe ni o, ẹ jẹ́ kájọ ṣe. Ìṣọ̀kan yẹ. Ẹ jẹ́ kájọ máa tẹ̀síwájú. Fọ̀pọ̀ ire àtọ̀hún. Ẹ̀yin ọmọ Odùduwà, bọ́ sí ipò àwa ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ kàkà kó rẹ odò tiwa, a máa fi yàlá o, a máa fi yàrá sùlùlà. Irọ́, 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 gbogbo ẹ̀ la máa fi ṣe. Ẹ bá wa pín tó. Ẹ jẹ́ sáré kí àwọn tó wà ní other platforms kan. Mo ṣe ń rí àwọn comment wọn ní Gani Olóyèdè ní onítìríwèrè ó lè fún wàrà, ṣùgbọ́n ó lè dá wàrà nù. Àwọn Yorùbá ńlá ńlá ńlá, ẹ ṣáà ẹ má kí n géra mi jẹ. Mr Stephen, mo kí yín, mo kí bàbá mi Stephen náà. Ẹ wọ́n ti rìnrìn àjò kékeré kan. Gbogbo àwọn tó ń rìnrìn àjò lọ́tún lọ́sì, láyọ̀ lẹ máa padà bá wa ní gbogbo ibi tí olúkálukú yín lọ láṣẹ Èdùmàrè. So ẹ jẹ́ ká start Instagram eléyìí náà. So ká wá, ó ní kankan tí mo rí nínú The Vanguard newspaper. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ tàbá rí àwọn kankan bẹ́ẹ̀ yẹn, ká tètè yanjú ẹ̀. Atẹ́gùn yìí ṣe sùúrù díẹ̀ o, wọ́n máa gbé ya wa ṣubú o, a máa sin ya wa. Ìjọba ta ló mo kí ẹ, ṣé gan ni. Ẹ mo kí bàbá wa Oyèdáre Táíwò Victor, mo kí Comrade Victor Táíwò náà. Gbogbo wa náà lájọ ń ṣiṣẹ́ ẹ. Ìran Yorùbá tó pọ̀ ní. Akeem Usman, mo kí yín. Mo kí ìyá mi Gbémisọ́lá, wọ́n ní well done bá mi, God bless Yorùbá, God bless Òòṣà. Ẹ bá ń kí àwọn ọmọ. Mo kí Mustapha, mo kí Lanre, ìyá mi Dúpẹ́ Agboola, ẹ ṣé gan ni mọ́mí, thank you so much. So ẹ jẹ́ ká wọnú ètò yẹn because a ti lo 30 minutes láti fi kíra wa, a rẹ̀ fi jẹ́ kó ju one hour lọ torí pé èmi náà fi lọ sùn. Mr Ahmed, mo kí yín, wọ́n ní too much, wọ́n ní well done. Mr Sikiru, mo kí yín. Mo kí Mr Wasiu Ajani Àjàlá, gbogbo Libya, mo kí gbogbo wa. Ìyá mi Fatima, salamu alaikum.
And now I can now start going into the program. Ká fi kíkí yẹn sílẹ̀. Lákọ̀ọ́kọ́, gbogbo wa náà láti mọ̀ pé next week is a very, very important week fún ọmọ Yorùbá. In the history of Yorùbá, a ti ń ṣe burial ceremony. Mo mẹ́ni tó kú tó dàbí pé bóyá ikú yẹn ó dùn wá gan, ó dàbí pé bàbá Awólọ́wọ̀, bí alẹ́yìn MKO Abiola, bí Fẹlá Aníkúlápó Kútì. Mo mọ̀ pé condition Nigeria ó get as e be in terms of the economy right now, but ó wà important, ó ṣe pàtàkì pé kí gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko ká fi ṣírò pé àwa ni màmá wa kú, because tí màmá wa bá kú, a ṣáà máa wá bá ṣe máa dé ilé fáwa tá à ń gbé nílùú. Irú èmi náà, ìlú ni mò ń gbé níjẹ̀bú Òde. So ìlú Ìgbòho, Ìgbòho town yẹn, ó nọsẹ̀ díẹ̀, but kò ń ṣe excuse, kò ń ṣe excuse fún gbogbo wa láti make sure pé I attend. Ṣé wá rí, different groups ló wà, different platforms ló wà. So what we are expecting is àwọn tó jẹ́ diaspora yẹn, ẹ try at least owó tẹ̀ ó da díẹ̀ nísìn, àbí kí la máa sọ, 2,000 almost 40 naira sí £1. So ẹ gbìyànjú kẹ́ bá wa support àwọn group kọ̀ọ̀kan tí ẹ wà nínú ẹ̀. Ẹ̀yin diaspora, ẹ connect àwọn kó fi kún owó mọ́tò kéékèèké. Ẹ má send ẹ̀ sí mi. Inú group tẹ bá wà yẹn ni kẹ́ ti operate ẹ̀, kí wọ́n má ti jẹ́ pé yẹn máa já láriwo, torí wọ́n ti mọ̀ wá bí ìgbà tẹ́ pé máa gbowó gbowó lórí social media. Nígbà tá a dẹ̀ ní Ọ̀tẹ́dọ́lá tó wà lọ́wọ́ wa tó fẹ́ gbowó fún wa, a ní Dangote lọ́wọ́, a ní governor tó fẹ́ fún wa lówó, a ní àwọn politician tó máa ní ẹgbà. So láàárín ara wa, ẹ jẹ́ kíbẹ̀ yẹn, ẹ jẹ́ kó so tá a bá ń wo kámẹ́rà, ká máa mọ̀ pé yes, ilẹ̀ ń mì. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, let us plan. Mo rí àwọn Ṣómólú Bàrígà, wọn náà máa darapọ̀ mọ́ àwọn Agége. Ẹ lọ in group. Latest, ẹ gbéra ní Wednesday. I suggest that everybody tó ń bọ̀ láti Èkó, at anywhere, ẹ má gbéra níjọ́ Thursday, kò lè make sense. Ẹ dé ìlú Ìgbòho ní Wednesday, àwa máa ti wà níbẹ̀, àwọn team tèmi á ti wà níkàlẹ̀, wàá máa retí gbogbo yín àtàwọn tó kù. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Oǹdó, Kogi, Kwara, ẹ make sure pé gbìyànjú. Mo ń try láti hurry up because laptop yìí, battery ẹ̀ kò, ó lè má lè gbé mi fún presentation tó fẹ́ sáré ṣe, but ó ṣe important pé ká sọ̀rọ̀ díẹ̀ nípa òkú ìyá wa tí ó wà níwájú wa is the most important thing fún wa nísìn. Mo kí Bishop Adesina, so mo kí Nectech Electrical, bàbá mi Ọlátúnjí, mo kí àwọn tí wọ́n jẹ́ olóṣèlú tí wọ́n ohun tá à ń ṣe, tí wọ́n fi ń ṣe deliberation. Ẹ mọ̀ pé láàárọ̀ yìí, mò ń sọ fún yín pé àwọn kọ́kọ́ wà tí ó wà lọ́wọ́ àwa. Èmi ò sọ pé àṣírí ni, kò sí àwọn tó ń jà àṣírí, but àwọn kọ́kọ́ wà tó sọ fún wa nípa àwọn governors wa, both the ex and the current governor, títí dé Ambode, títí dé Fayose, títí dé any one of them from all the Yoruba state. Mo sọ fún yín láàárọ̀ pé kò ń ṣe gbogbo wọn ló fẹ́ jẹ́ kí ìran Yorùbá kó bọ́ nínú oko ẹrú. Àwọn kan ní leniency sí pé kí Yorùbá lọ bọ̀, wọ́n ti dàbí ìgbà tá a bá ní wọ́n ti tọwọ́ bọ̀ nǹkan kan pẹ̀lú àwọn north. So ó dàbí ìgbà tó ń ká wọn lọ́wọ́ kò láti release Yorùbá kájọ máa ṣe fúnra wa, because láàárín ara wa, a máa ṣe politics, bá a ní ṣe politics àmàlàtẹ̀bà tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú caliphate. Caliphate ni mo lò láàárọ̀ yìí. Nígbà tí máa parí program yẹn tán, ah, lára àwọn èyí tẹ máa ń send kan sí wa, gbogbo yín tẹ ń send, a máa ń check ẹ. Kóìkì sáré lọ yẹ kíní ìwò, kí ni mò ń yẹ̀ wò ní bá àbí ojú mi ń bá ní bá gbèsè lóòótọ́ mo nílé. Ok, mo ti pa kámẹ́rà mi now. Ẹ rí, ṣe rí gbogbo àwọn governors wa? Ẹ ṣáà rí wọn báyìí, gbogbo ilẹ̀ ṣáà rí àwọn governors wa, ẹ rí wọn bẹ́ẹ̀. So mo nílé gbé kámẹ́rà yẹn for too long, so máa dá padà báyìí. Kí ni mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé, ah, nígbà tí mo rí headline yẹn, tẹ́ bá rántí, mo sọ ní bí last year, Mo ní kíyàn kankan má lọ negotiate anything fún wa tó ní favour wa. Mo jáde nígbà yẹn, I think it was last year, because àwọn kankan wà táwa náà máa ń smell. Ẹ mọ̀, ajá máa gbọ́rùn kan, kí ló ń rùn níbẹ̀ yẹn? Because tábà máa fẹ́ kúrò nínú Nàìjíríà, let's leave Nigeria outright. Ẹ má ẹ̀ka tún mú kankan mọ́ pé a fẹ́ sún wà nínú Nàìjíríà. Àwọn kan ní Kóìkì, ẹ̀ lè kúrò nínú Nàìjíríà tẹ́ ẹ̀ bá fọwọ́ ṣe òṣèlú tá a fi máa ní power, nítorí pé ìyẹn ló máa pull wa out nínú Nàìjíríà. Mọ́nàkẹ́ ìtẹ̀yìn fíl nìyẹn. Queen Momo Ọmọlára, mo kí ìyá mi dáadáa. Mo níyàn ṣe problem, but èmi o, èmi Ọláyọmí Kóìkì of Kóìkì Media, èmi ò believe Bọ́lá Tinubu. Èmi ò believe pé Bọ́lá Tinubu lè pull wa out kúrò nínú Nàìjíríà, nítorí pé Bọ́lá Tinubu fúnra rẹ̀ puppet IMF àtọlórí burúkú World Bank. Ó ń wá bó ṣe fẹ́ lọ sí Amẹ́ríkà báyìí, ó ń lobby burúkú burúkú lọ́wọ́lọ́wọ́. Ó ń wá bí American president, àwọn èèyàn rẹ̀ fẹ́ fún láyè, especially America fẹ́ ṣe election ní November, so wọ́n ní time láti jẹ́ kí wọ́n pálí mọ́ drug dealer àti certificate forger àti orúkọ tó ti change, because Bọ́lá Tinubu, Amẹ́ríkà mọ in tó fi wọ Amẹ́ríkà nígbà tó lọ sí Amẹ́ríkà. Ó dàbí ìgbà tèmi dé ìlú yìí ní 1998 ni mo ti wà nílùú yìí. Ṣé mọ̀ pé passport tí mo fi wọlé, ti bá di another 30 years, ọ̀ka sọ pé 20 years, tí bá fẹ́ contest lọ́jọ́ iwájú ní ilẹ̀ Yorùbá, a ti máa kúrò ní Nàìjíríà. Ìwọ tó rò pé àní kúrò ní Nàìjíríà, a máa fọ́ sí wẹ́wẹ́. Wàláì tàlá símọ́ bíi láìláṣílá wà, a máa fọ́ débi pé wọn ò ní ráyè mú kankan kúrò. Ṣé mọ̀ pé UK lè lọ fa passport tí mo fi wọ̀lú yìí, ó máa wà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Bọ́lá Tinubu ṣe jẹ́ pẹ̀lú Amẹ́ríkà, because nígbà tóun náà ṣe bọ̀yì bíi tèmi náà báyìí tó wọ Amẹ́ríkà, ó ní ọ̀nà tó fi wọ Amẹ́ríkà. Kò wá mọ̀ pé lọ́jọ́ iwájú òun sì ń bọ̀ wá fẹ́ wá di president ìlú òfò tó sọ pé òun ò believe. Ẹ rántí pé Bọ́lá Tinubu sọ fún wa pé òun ò believe nínú Nàìjíríà mọ́ nígbà tó wà on exile, but nǹkan ti change padà nísìn. Ó wá ti di pé òun náà wá di wọn á salute fún, máa fa chair nídìí ẹ̀, máa jókòó. Bàbá tọ̀lé tọ̀lé, ó kúkú ń lo pad ni. Ẹ má bínú ẹ̀yin ìyá wa, torí obìnrin la mọ̀ tó ń lo pad, àmọ̀gbà tọkùnrin tó ń lo pad, tó ń lo pampers, torí pé kí ni? Kó má bàa ṣu, kó má bàa tọ̀ sára. Ìyẹn àìsàn ni, àfi ó yẹ yín bàṣà rí pé ó lọ sọ́dọ̀ Àwùjalẹ̀, ọmọọṣẹ́ rẹ̀ ń sọ pé ó ń smelly smelly bí ó lè yẹn lọ. But èyí tí mo fẹ́ fàyọ̀ bẹ́ẹ̀ ni pé it seems now that ariwo táwa ń pa, tẹ́ ń sọ pé a kàn ń pariwo láti abroad, ẹ̀yin tẹ́ ń gbowó, ẹ̀ ń gbowó lórí social media, ẹ̀ kàn ń disturb airspace, ariwo yẹn ó wà constructive, nítorí pé èmi mọ tí Ọláàfin sọ nípa tí gbogbo àwọn ọba ń sọ lórí ẹ̀. Now, ẹ jẹ́ ká mú swiftly, torí pé laptop yìí kó má lọ kú kó tó di pé a parí presentation yẹn, mo lè wá máa sọ ìtókù lọ́fẹ̀ẹ́. So I'm gonna read it. Ó wà nínú Vanguard lẹ́ẹ̀kan sí fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ kà á. Ó wà nínú Vanguard, máa share link yẹn. Òun lè ṣe ṣáà rí ẹ ṣáà ráwọn governors wa, ẹ rí. A sì máa ṣe presentation míì lórí ẹ̀, tá a máa wà lórí laptop, tá a máa máa rí. Now let's go further. And this article, èní ló ṣẹ̀ jáde nínú Vanguard. Bí ẹni lọ́wọ́ present ẹ̀ ni o, bí àná lọ́kọ́ ni o, but èní ni date tó sọ, Saturday 17 February 2024. Vanguard, gbogbo àdèlà mọ̀ pé Vanguard, àwọn náà lẹ́nu bẹ̀, ntọ́ bá kọ wọ́n lẹ́nu bẹ̀. South West leaders, a ní leaders tó pọ̀, but ní ọ̀dọ̀ tiwa, Bàbá Akíntóyè ní leader tiwa, but kò ń ṣe pé Bàbá Akíntóyè ní gbogbo leader lẹ Yorùbá, kò possible. Àwọn kan sì ń bára wọn jà, àwọn Afẹ́nifẹ́re ń bá wọn jà, wọ́n làgò mọ́ra wọn lórí. Ẹ má worry nípa picture yẹn, ẹ mọ̀ pé ta la wà. So n tó important ni pé idea ni àròlé rẹ̀ ń ṣe bí ẹni tó ṣe ẹṣẹ̀ dé lóyìnbó ni. Nígbà tí mo fi picture wọn, ìta ni mo wà, tá a bá ń ṣe fún ìta ni mo wà. Má bá yín jà, tá a ṣe máa ń jà náà nìyẹn. Èmi àti yín a lè má jà. Ẹ dẹ̀ tí sanwó, torí mo rí account kẹ send receipt pé Kóìkì tèmi lélẹ̀. Ṣé gbogbo ṣáà wọ̀ sanwó fún yín ni? Ọlọ́run wà pẹ̀lú yín, ẹ̀gbọ́n mi. South West leaders, South West leaders, àwọn ẹ ní láti reserve wàhálà yín ṣe pọ̀ báyìí. Intercon need idea lẹ́kọ̀ọ́ need ebóun lélẹ̀, ebóun nìkẹ́kọ̀ọ́ rojú wọn kò ní láti ṣe ọdán tó bá blur, torí pé iná laptop ń reflect sọ́dọ̀ yín ni. Ẹ má ẹ ṣe sùúrù náà.
Ẹ má divert attention mi, mo ní wo comment mọ́. Ìyẹn náà ṣe mọ̀ pé Channels Television máa ń pa comment section wọn tó yẹ máa distract èèyàn ni. Southwest leaders divided over Yorùbá Nation iPhone restructuring. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ̀ bò lápò ni. Now we are getting to that situation room. Mo ní is either, ẹ lọ wo broadcast mi tí mo ṣe láàárọ̀, ọ̀nà méjì ní Yorùbá Nation. We sit down on the round table, on a roadmap, we discuss the future. Àwọn nìkan kọ́ ló ní future, gbogbo alájọ ní future yẹn. If not, gbogbo ẹ̀ a máa destroy ẹ̀ débi pé kò sẹ́ni tó máa gbádùn ẹ̀ mọ́. Is either we go through the roadmap to dissolve it amicably or we will fight it to the last man standing. Ẹnu níbi àjàkálà, no problem. Bí a bàbá Adébánjọ lẹ pè mí ni àbí àwọn bàbá Fáṣọ̀rántì, ó kù díẹ̀. Ẹ jẹ́ ká go further. We should interrogate what is beneficial. Afẹ́nifẹ́re scribe on restructuring we stand. Àgbẹ̀kọ̀yà. We prefer restructuring. CYE. Restructuring Yoruba Nation urgently required. Yoruba Forum. Now àwọn leaders ti wà divided, wọ́n ò mọ èyí tí a fẹ́ lọ́dọ̀ tiwọn, nítorí pé àwọn kan sọ pé àwọn sì fẹ́ restructuring, àwọn kan ní àwọn fẹ́ interrogate. Àwọn Afẹ́nifẹ́re, àwọn Àgbẹ̀kọ̀yà ní restructuring we stand. Àwọn ẹgbẹ́ kan wà, wọ́n pè wọ́n ní CYE, àwọn yẹn ní we prefer restructuring. Àwọn kan ní àwọn prefer restructuring or Yorùbá Nation urgently required. Àwọn yẹn pera wọn ní Yorùbá Forum. Mo rò pé wọ́n pè àwa, torí èmi ò gbọ́ kankan pé bàbá Akíntóyè sọ pé wọ́n pe àwọn. So that means pé ẹgbẹ́ oríṣiríṣi ló wà nílẹ̀ Yorùbá. There is no doubt about it. So let's move swiftly. The clamour for Yoruba Nation and restructuring has reached high heaven. Ó ti lọ sọ́nà ọ̀run. Let's continue. The call has been persistently made by prominent elders, leaders, associations in the southwest zone of the country. They are all unanimously on the call for the discontinuation of the current lopsided federalism that is being practiced. Since President Bola Tinubu assumed office on the May 29, 2023, it appears the Yoruba Nation agitation has gradually fizzled out. Ṣé gbọ́n nǹkan tó sọ nísìn? Ṣe rí reason tí mo ṣe sọ pé we must put pressure lórí Bọ́lá Tinubu? Because wọ́n ń jẹ́ kó yé wa pé a ti fizzle out bí ìgbà tá a sí níbẹ̀ mọ́, but ó kù díẹ̀ nìbọn ró lọ́sọ. Ṣé mọ̀ pé mo mention ẹ̀ ní December? Mo ní a gbọ́dọ̀ ṣe massive protest kí Tinubu tó wá sí UK fún state visit. Kò tí ì wá nísìnyí, but mo ń monitor ẹ̀ through àwọn intel mi tàjọ jẹ́ journalist ní UK. Moment tó bá ti fún mi ní signal, màá pariwo síta fún gbogbo ọmọ Yorùbá pé Bọ́lá Tinubu ń bọ̀ ní UK. But a gbọ́dọ̀ ṣe rally kan ní Nàìjíríà tó máa ní agbára láti fi send message ni. Ó ní message yẹn, torí pé tó bá máa fi débì báyìí, wàá sọ àwọn nǹkan kan fún. Let's continue. When Vanguard spoke with the prominent of the two, it was observed that there have been divergent views by the proponents. While a large percentage feel that restructuring of the current system of government is the only antidote to incessant killings, kidnappings, and wanton destruction of lives and property, a minute percentage still maintains a no going back posture on Yoruba Nation agitation. Groups such as Pan Yoruba Social Political Organization, Afenifere, Agbekoya, Farmers Society, the Council of Yoruba Elders, CYE, Oduduwa United People's Association, ODUPAP, Yoruba Commitment Forum, expressed their views on the burning issue. The question lákọ̀ọ́kọ́ ni pé why tí gbogbo àwa ẹgbẹ́ yìí tí a ṣe conference, kájọ jókòó, kájọ decide finally interfere, rather than káwọn kan náà wọ́n fẹ́ restructuring, káwa kan máa sọ pé a fẹ́ Yorùbá self determination? Torí pé gbogbo àwọn tó ń sọ pé àwọn fẹ́ restructuring nìyẹn, a sì fẹ́ wà lábẹ́ Nàìjíríà ni. A máa ní intergba ní 1957, 1958 ní Lancaster House. Mo kí àwọn Koiki Media team. We should interrogate what is beneficial. Afẹ́nifẹ́re ló ń sọ yẹn. Afẹ́nifẹ́re Secretary Chief Shola Ebiseni, in a chat with Vanguard, threw his weight behind restructuring, saying it remains the way forward. Bóun nìkan ní ọ̀nà láti tẹ̀síwájú láti jẹ́ kí àjọṣepọ̀ àwa àti Nàìjíríà kó dán mọ́rán. 22, 23rd, ẹ má gbàgbé ní ìlú Ìgbòho láṣẹdùmarè. O lè ra torchlight dání tọ̀dọ̀ tiẹ̀ kó fi sápò, torí tílẹ̀ bá ṣú, o lè fi sáré tàn bí o fẹ́ lọ yàgbẹ́ kéjò má gé ẹjẹ nídìí. Ibisheni said, "I don't know what you mean by which one is visible. Of course, everything is visible, but what I think we should interrogate is what is desirable and beneficial." Gbogbo eléyìí la sì máa ṣe analysis lé lórí nígbà tí bá jókòó dáadáa. As followers of Obafemi Awolowo, he was the pioneer, proponent and the father of federalism as the appropriate system of government for Nigeria as a country of diverse and entrenched ethnic nationalities. We are not tribes, we are indigenous ethnic people. So kíyàn kọ́kọ́ máa sọ fún yín pé we are tribes. Gbogbo yẹn 419 ní òyìnbó ló dá gbogbo ṣìyẹn sílẹ̀. Restructuring is the demand and the agitation for a new constitution, reinventing the foundation federal arrangement that had worked. All these are contained in the report of the 2014 National Conference, which we recommend as the minimum template. But we'll go through 2014 National Conference yẹn àti ṣe program lé lórí. So gbogbo National Conference yẹn, ìyẹn wọ́n ti jùnú àti flush ẹ̀. Ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ní sí ni pé it is too late for restructuring. We need a full autonomy, independent Yorùbá nation tí ó máa declare pé àwa lọmọ Yorùbá. A nídìí gbogbo ràkàtì àtàwọn sì ń sọ yìí, but a lè sọ pé nǹkan sọ yẹn lọ́dọ̀ tiwọn ó wà okay. The refusal by the powers that be. Àwọn wo ni powers that be? Àwọn olórí burúkú Yorùbá politician wà lára àwọn powers that be. Àwọn ló ń ṣiṣẹ́ fún àwọn caliphate àti olórí burúkú Europeans àti IMF àti World Bank. Àwọn ni wọ́n ń pera wọn ní the power that be. Until tá a bá làgò mọ́ra wa lórí, tá a bá yọ pọ́npọ́n, tá a fọ́ra wa lórí, ìgbà yẹn ló máa mọ̀ pé àwọn powers that be yẹn, from the spiritual, from the physical, we will fight to the last man standing, torí pé a nígbà kẹfì olórí burúkú tí kẹfì kó bá wa. Àwọn ìyá 70, 80 tó yẹ kó ti padà sílé, wọ́n sì ń bẹ nílùú òyìnbó, tó yẹ kó ti relocate padà. Kò ní da fún gbogbo ẹ̀yin politician tẹ̀ sì ń sọ pé ẹ̀yin ní power to be. Mo sọ pé 1,000 èèyàn kan lọ́dọ̀ yín ni 1,000 lọ́dọ̀ tiwa. Tẹ bá pa 300, the remaining 700 á wọlé sí yín lára. Tẹ bá lọ sí abẹ́ omi lọ ṣe gbogbo oògùn tẹ fẹ́ ṣe, á wọlé sí yín lára. Àwọn onílẹ̀ Yorùbá ò ní fi wá sílẹ̀. Ẹ̀ ní ṣoríire, nítorí pé ẹ mọ̀ pé power that be ẹ̀ ń fìyà jẹ gbogbo ọmọ Yorùbá. A wà nílùú òyìnbó, a lálàáfíà. Kò ní da fún yín ni mo sọ. Ẹ̀ ní ṣoríire, ẹ̀yin tẹ́ ń pè ní power that be, particularly the Buhari administration, to heed the popular demand. Buhari ò ní dá yín lóhùn. Lórí burúkú ni Buhari. Fúlàní ni Buhari. Ọmọ Nìjẹ́ ni bàbá ẹ̀, ìyá ẹ̀ ní ọmọ Katsina. Nígbà tó ṣe jigijigi lọ bí Buhari, ẹ̀yin ò wèrè. Buhari interest was the Fulani clan. Ìwọ máa lé Yorùbá tá à ń sọ fún pé jókòó dáadáa, dúró dáadáa, ó mọ̀ pé Buhari tí wọ́n ń sọ yẹn, tí Tinubu olórí burúkú tó lọ gbé wá, Tinubu olòṣì, òun ló lọ gbé Buhari wá. Ọmọ àlè ní Tinubu. Tí kò bá ń ṣe ọmọ àlè ní, kò jẹ́ kó fún Buhari láàyè rárá láti wọlé. Ó fún Buhari tán láàyè. Ẹ̀rí gbogbo tó ṣẹlẹ̀ nísìn, wọ́n ń pa yín, wọ́n ń jí yín gbé. Ẹ̀ ní soríire ni mo sọ. Pásítọ̀ mọ̀ mọ́ kí yín. Buhari administration to heed to this popular demand. Buhari ti lọ, Tinubu ni a máa kó tension lé. Buhari ti lọ, dead or alive. So I'm going to move swiftly. You cannot blame the people for seeking extraordinary solution to their essential problem. Kí ni problem wa? Wọ́n ti gba identity, wọ́n ti gba Saturday lọ́wọ́ wa, wọ́n gbé Tuesday lé wa lọ́wọ́. Let's continue. You cannot blame the people for seeking extraordinary solution to their essential problem. Mò ń béèrè lọ́wọ́ Yorùbá, ẹ bá mi fi sínú comment. Kí ni problem tọ̀dọ̀ tiẹ̀ nínú Nàìjíríà? Ṣé ibi ló rò pé problem ẹ? Kí ló ń fà á gangan tí ebi fi ń pa wá? Ṣé economy ni? Kí ṣé náírà yẹn ni? Kí ló ń fà á tí náírà fi ń fún wa ní problem? Tí a lè ní tiwantiwa ní tá à ń pè ní tiwantiwa, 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 ìyẹn là ń sọ. Tó bá lọ sí Germany, wàá máa gbọ́ yànyànyànyànyàn, ò ní gbọ́n nǹkan sọ. Tó bá lọ sí China, yànyànyànyànyàn, ò ní gbọ́n nǹkan sọ. Tó bá lọ sí India, yànyànyànyànyàn, á máa dàbí mọ́tò tó ń dún ni bọ̀ èdè tí wọ́n lọ ń sọ. Ọmọ àlè tí a máa sọ ayam ayam. Ìwọ tó tẹ̀ kúrò, tó kúrò Nàìjíríà, oníwọ̀ sọ Queen English. Queen English làwa ń sọ níbí báyìí. Kò já nǹkan kan ju pé iṣẹ́ là ń ṣe, à ń ṣiṣẹ́ bíi kúrú ni.
Mo kí àmì Comfort Ológunjà, Ifá Gbẹmílékè, mo kí ẹ, ó tó jọ́ mẹ́ta, sister mi. Kúnlé Bakers, mo kí ẹ. Easy, mo kí ẹ. It must, however, be made to work in the interest of the constituent groups and peoples to protect its peaceful coexistence. A lè ní peace pẹ̀lú àwọn Igbo, a kì í ṣẹ̀yà kan náà. Kò sí bí ṣe lè support Biafra, àwa àti Igbo a kì í ṣe kankan náà, torí pé ìyẹn lè máa kọ́kọ́ fẹ́ gbọ́. A kì í ṣe kankan náà, but ìjà tó fẹ́ jà nípa àwọn fẹ́ lọ kọ́ bá mi làgò mọ́ Tinubu lórí. Gbogbo tó bá nídìí pátá, Ọlọ́run bẹ Elédùmarè á pèsè fún wọn. Gbogbo tó bá fẹ́ rà nǹkan ogun pátá, kọ́lọ́run jẹ́ kọ́ráyè kó wọ Nàìjíríà through ẹ̀yìn, so that tí Nàìjíríà military bá débẹ̀ tó jẹ́ Fúlàní, kọ́ pa gbogbo wọn. Ìwọ máa sọ pé àwa máa gbà á pẹ̀lú diplomacy. Ẹnu ẹ̀ náà la wà yẹn. Ẹjọ́ là ń rò títí títí. A gbọ́dọ̀ dira tán délẹ̀ pé a fẹ́ lọ. Eléyìí ń sọ̀rọ̀ eré. Enough is enough. Kò ní da fún gbogbo àwọn politicians yìí, wọn ò ní ṣoríire. Ògùn lákàyè máa wọlé pa wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú kíákíá. Restructuring is not disintegration, Ọmọlólú. Also, a chieftain of Afenifere, Abagun Kole Omololu, said both are feasibly and Afenifere is not hiding it. Nigeria was properly structured by 1960. There was a healthy and development rivalry between the nations that make Nigeria. Nations ni wá. Ah, hey, take care, bye for now. Ah, kì í ṣe country, we are nation. Pastor Mo sọ pé enough is enough. Restructuring is not disintegration. It is the arrangement for a better functionality. Let us take a look at the benefit of all these from empirical evidence. Unity does not necessarily mean unimmunity. It can be a diversity in the unity, in unity. Restructure the police. Let the state have control over their internal security through the state police. Let the state collect VAT and remit percentage to the center. Àwọn ò fẹ́ ṣe pẹ̀lú center kankan mọ́. 5 minutes ló kù fẹ́yìntì wà lórí Mixlr, ó máa tán níbẹ̀. Allow state to build their roads. Gbogbo ilẹ̀ Yorùbá pátá ló wà in danger. Tó bá bí wọ́dà ìwọ̀n rìn lọ́wọ́ 10 o'clock kó náà lọ sí Ìwòpin ní Ìjẹ̀bú Òde lọ́nà Ìjẹ̀bú Waterside, tí wọ́n bá jí ẹgbẹ́, Ọlọ́run má jẹ́ kó wọnú kòtò kó tó débẹ̀. Èmi lè gbéra láti bíbá ẹni sìn kí n máa tẹ̀ lọ sí Scotland, màá kọ́ máa ṣe stop over ní. Tí bá pè wà látà nísìn pé mo fẹ́ dé Liverpool, a máa gbéra lálẹ́, àjọ pín driving yẹn ni. Kò ní dá fún ẹ, ìwọ tó lè travel mọ́ bó ṣe ń travel tẹ́lẹ̀ in the 80s. Ó ti dé lóyìnbó máa lè nìyẹn. Ó wá ń sọ fáwọn pé ká kíkọ ẹ̀ kò ní sòrí sóríire. Ṣé bí wọ́n ṣe ń drive láti Texas tó ń lọ sí Canada, láti Germany tó ń lọ sí Belgium, tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn family ẹ tó ń bẹ ní Nàìjíríà tó ń jí gbé? Ẹ̀yin tẹ́ wà ní diaspora ni mò ń bá sọ yẹn, torí pé ẹ̀yin lẹ́ ń sọ pé ká lọ gbẹnu sàn, ẹnu wa ń rùn. Gbogbo yín nísìn, Tinubu débẹ̀ nísìn, ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ relocate lọ sí Nàìjíríà. Ṣèbí owó yẹn da gbogbo owó tẹ́ ti pa sí UK, ẹ ti fi ṣiṣẹ́, ẹ lọ sí Nàìjíríà náà, kẹ́ lọ máa gbé níbẹ̀ permanently. Ẹ má gbé ní UK, ẹ má gbé lamẹ́ríkà, ẹ má gbé ní the seven continent, kẹ́ wá máa sọ fún wa pé ká keep Nàìjíríà. Ẹ wá wà nínú mọ́ṣáláṣí, ẹ wá ní ká máa ṣàdúrà fún Nàìjíríà. Àdúrà Nàìjíríà kò lè gbà mọ́, Ọlọ́run ti fagilé. Bomb bastard. Devolve the power on the exclusive list. Nígbà tí wọ́n ń wa Kùsáwá, mo sọ fún yín pé àwọn nǹkan kan, èmi ò sọ pé àṣírí nǹkan tá a rí confam ni. Olóyè ní lọ tọ́jú fídíò yẹn, tó bá jáde síta, Ọlọ́run á yẹ kógun wọlé Yorùbá. Fídíò yẹn nísìn àti tọ́jú ẹ̀ pamọ́ síbi tí ó dọjọ́ iwájú. Ó wà lára tó máa ń pè ní classified information, kò ń ṣe tíyàn máa ń release níjọba yìí. Devolve powers on the exclusive list to the state except for immigration. Ṣé ń gbọ́? Except for immigration, so that kọ́ lè jẹ́ kí mọ́ Fúlàní àtàwọn ẹ̀yà tó kù kọ́ sì lè máa rọ́ wọlé. 15 years ni mo fi ṣe ọ̀rọ̀ immigration nílùú yìí. Immigration lọ́wọ́ sọ di yẹ̀yẹ́. A máa pa èyí tẹ́ wà lórí Koiki Media Odùduwà, ẹ lọ máa gbọ́ wa lórí àwọn platforms wa tó kù. Ẹ má bínú, thank you so much. Now, ẹ̀yin tẹ́ wà lórí Mixlr, a máa end ẹ̀, ẹ lọ máa gbọ́ wa lórí platform tó kù. Thank you. Now, kí ni mo fẹ́ fàyọ́ mbẹ̀? Torí pé laptop yìí, battery ẹ̀ ó ti fẹ́ kú, so a máa sọ yìí tó kù nígbà tí mo bá dé inú ilé. Àgbẹ̀kọ̀yà sọ pé on restructuring we stand. As for the National Publicity Secretary of Àgbẹ̀kọ̀yà Farmers Society, Chief Olatunji Bandele, who said he spoke on behalf of President General of Àgbẹ̀kọ̀yà Farmers Association, Ààrẹ Kamarudin Okikiola, restructuring remains the way forward. Bandele said What I am saying is that Agbekoya believes in restructuring. If we practice true federalism, the situation will be better for the component state. I am telling you the mind of the Agbekoya National Executive Council. We believe as an association that the 1999 Constitution is what is creating problem for the state of Nigeria. Some are advocating for the regionalism, while some feel that we practice true federalism, it will be better for Nigeria. Kò ní better for Nigeria. As it is, the constitution imposed on Nigeria is more or less a unitary system where the center is stronger than the component state. We prefer restructuring. Ìyẹn Council of Yoruba Elders also throwing his weight behind restructuring. The Council of the Yoruba Elders says has been clamoring for restructuring, which they believe is the best to get Nigeria out of the doldrum it has found itself. Nigeria is the Titanic tí Elédùmarè ò ní jẹ́ kó rise padà mọ́. Tó bá bíbà bẹ́ẹ̀ dá lọ san 250,000 kó lọ explore Titanic. Àwọn tó ṣerú ẹ̀ wọ́n padà sókè mọ́, ó explode mọ́ wọn lórí ni. Gbogbo ẹni tó bá ń gbìyànjú pé kí Nàìjíríà ṣì wà, ó máa explode mọ́ family ẹ̀ lójú ni. Bomb bastard. Kò ní dá fún gbogbo yín. Restructuring, Yorùbá nation urgently required. Àwọn Yorùbá Forum, àwọn yẹn náà wọ́n prefer either restructuring or Yorùbá nation urgently. The convener of the Yoruba Commitment Forum, Mr. Tayo Oneyemi, said both the Yoruba nation and the regional restructuring are very perceivable, but one of the two is temporarily and is urgently required. The Yoruba nation is now urgently required. A gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà, ìlú òfò ni. On his part, the founder and the national president of Oduduwa United People's Association, Odupa, Mr. Jimoh Taufik, said restructuring simply means going back to the regional government with an independent constitution like that of the 1957-1959, which gave the region certain autonomy to manage and control the affairs of their region. So gbogbo wa ti mọ̀ pé Nigeria is the impediment. Kí lẹ wá ń parọ́ pé ká sì padà sí restructure? Sultan of Sokoto ò fi jẹ́ kẹ́ ṣe restructuring. Stop wasting your time. So that is how far I'm gonna go, and then later on we'll be doing more. My name is Olawumi Koiki. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko pé a kú palẹ̀mọ́ òkú ìyá wa, òkú alálùbáríkà tó ń bọ̀. Èmi náà sì ni ẹ bẹ ṣe ń gbé nínú Nàìjíríà náà lélẹ̀ darkness. At least èmi tẹ̀ sí iná díẹ̀ díẹ̀ tó ń reflect, iná mọ́tò, iná side light mi àtàwọn iná kọ̀ọ̀kan. Ẹ̀ wọ́n ní iná níta níbí báyìí ni. Tí bá fẹ́ iná, màá sọ fún wàhálà àwa bá mi ṣe iná bíi later tí a ti bá ń ṣe program lálálẹ́. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Àní ṣe lásán, ẹ fọkàn yín balẹ̀. We say no to restructuring. We want a full, independent, sovereign Yorùbá country. Àbá pè ní Yorùbá Odùduwà Republic, àbá pè ní Yorùbá Kingdom, but àwọn ti 419 Dúpẹ́ Onítìrí tó tuntun sọ di Democratic Republic of Yorùbá. Ìyàwó èrè, bomb bastard. Ẹ tún comment láti ṣe tán, èmi náà máa kà á. Bomb bastard ní mo ní Dúpẹ́ Onítìrí 419 ni. Mo kí gbogbo ọmọ Yorùbá. Ẹ jẹ́ ń lọ sùn díẹ̀ kó tó di pé màá ṣèpàdé láwọn team mi. Mo kí ọmọ Yorùbá o, shout out to you. Ẹ tẹ́ bá sì wá fẹ́ sọ pé Kóìkì, àwọn náà máa gbọ́n sáwò fún ẹ torí pé nígbà tó ní àwọn staff ẹ máa lọ bẹ́ẹ̀ ni ẹ ríran. Meeting kan wà lálẹ́ tó wà very very important. Gbogbo team mi pátá, kò sẹ́ni tó gbọ́dọ̀ máa attend meeting yẹn láti finalize, because next week kò sí meeting mọ́. A ti ń ṣe meeting, eléyìí máa jẹ́ karùn-ún meeting. It shows how I have taken this particular burial. Mo mú personally ni. Gbogbo ẹ̀yin tẹ́ ní àní dé àti dé tán, a máa dé sí yín lọ́rùn. Gbogbo wa là ń bọ̀, ẹ lọ máa gbáradì. Gbogbo wa là ń bọ̀, gbogbo wa là ń bọ̀ o. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Thank you so much. A máa pa Koiki Media Instagram torí mo fẹ́ play anthem wa jáde látòrí ẹ̀. So mo kí ìyá mi, mo kí Mr Perry. So bí a tí àyè bá gbà mí, tá a bá sùn díẹ̀, tí a ní strength, mo kàn ní sọ pé time by kẹ́yìn náà kẹ́ lọ relax body yín. Ẹ ó ṣeé ṣe bí a tún lè pàdé lálẹ́. Tá a bá bẹ̀ ti pàdé, ó lè jẹ́ lọ́wọ́ òru ni máa dìde ń tèmi. Kò kúkú sí tó kàn mí, kò sígbà tí mo lè jí. Èyí tí bá ti wà pẹ̀lú ìyàwó mi tá a ti ṣe ẹ̀hẹ́n, màá dìde, màá wá bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o. Mo kí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lẹ́yìn tó yẹ pé ẹ̀yin ò rí àwọn yẹn gangan ló ń pè ní Kóìkì. Ẹ̀gbọ́n mi, Comrade Ṣẹ́gun Ọ̀nà, no confederal, full autonomy la fẹ́. Gbogbo ẹni tó bá sì ń sọ pé restructuring ẹ̀ tí mò ń tẹ fẹ́ nìyẹn. Nàìjíríà, ọwọ́ Sultan of Sokoto ló wà. Tẹ́ bá ti lè restructure anything, gbogbo resources yìí tẹ̀ ń sọ pé ẹ máa níyẹn, irọ́ lẹ pa. Ọwọ́ UK àtàwọn European countries ló máa wà. So ẹ má yẹ ká waste time ara wa.
Pẹ̀lú ọ̀rọ̀ restructuring, but a lè dá tí wọ́n nítorí ọmọ Yorùbá náà ni wọ́n. Bọ̀yẹ́ kí gbogbo wa ká tọ̀ sójú kan, kí a lè ṣe kí ni, ká lè máa tètè jẹ́ kítọ̀ ẹ̀ kó ṣu. Mo kí gbogbo yín o. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ẹ̀yin sisters mi, mo kí ẹ̀yin brothers mi, mo kí ní gbogbo Òkè Ògùn. Àwọn òfìkì, ẹ túbọ̀ múra dáadáa. Iṣẹ́ yín tẹ̀, ó ń dùn mọ́ mi nú. Àwọn òfìkì, wọ́n pè bìkan ní òfìkì nílẹ̀ Yorùbá. Àwọn yẹn dẹ̀ no dey play o. Ẹ má kí n sọ̀rọ̀ jù. Wọ́n ní Mr. Koiki, àwọn kò fẹ́ kẹ ọkọ̀ fẹ́ yín sí mi létí ni o. Wọ́n dúró dáadáa. Ẹ ìwọ náà lọ dúró dáadáa. Ẹ lọ dúró dáadáa, lọ dúró dáadáa. Next week, gbogbo wa là ń bọ̀ nílé láṣẹ̀dùmarè. Ẹ bẹ́ẹ̀ mi bẹ́ẹ̀, mo ń bọ̀. Ẹ mo dé tán, mo dé tán, ó kù díẹ̀. Bye for now. Kàgbéga, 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 ìgbàgbọ́ ni o àti bẹ̀rù. Ẹ jẹ́ ká jọ máa ṣiṣẹ́ yìí kíákíá. Ẹ̀yin tẹ́ fẹ́ restructure, ẹ̀kọ́ sọ́dọ̀ tiwa, ká tọ̀ sójú kan. Bẹ́ẹ̀ eléyìí tẹ́ ń tọ̀ síbi tọ̀ sọ́hún kò ní jẹ́ kó hó. Ọmọ Yorùbá ni wá, ká tètè síwájú. Ìyà ń jẹ àwọn èèyàn, wọn pariwo, wọ́n sunkún lójoojúmọ́, aboyún sunkún. Àwọn ọmọ dúdú, ẹ máa dìde. Àní má bá wọn sọ̀rọ̀ APC, fọ̀rọ̀ APC sílẹ̀. Olórí burúkú ẹgbẹ́kẹ́gbẹ́ ní APC àti PDP. Àná wa ní sẹ́ẹ̀ ìmọ́lẹ̀ gbogbo àgbáyé tó ń dúró dè lọ́pọlọ, ní ìmọ̀, ní professor. Mo kí gbogbo alẹ́ kan sí Professor Bánjí Akíntóyè, mo kí yín, ẹ kú gbogbo gbà. Olóyè Ìgbòho, mo kí ẹ. Gbogbo ẹ̀yin professor, professor, professor nílẹ̀ Yorùbá, mo kí gbogbo yín pápátá láti fi kàn sílẹ̀. Èmi náà ni ọmọ yín tí gbogbo yín mọ̀ sí Koiki Media. Ẹ tó bá tún di ìgbà tá a bá máa pàdé, ó lè má béèrè pé Koiki òkúkú ń sọ̀gbà tó máa ń jáde. Ẹ̀yin ní kẹ́ wá notification bell, ẹ tẹ̀ síbẹ̀ tó pé kí ni e dey hot here. Èmi ò ń ṣe other media, full journalist ni mí. In tí mo lọ dúró, tí mo wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn, tí mo ṣe mentor ẹ̀, tí mo wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀, mo dúró dáadáa. Ẹ fọkàn yín balẹ̀. À sọ fún yín pé no retreat, no surrender. Bye for now. Ṣé rántí ẹ̀ ya gbóhùn sókè? Navy blue shirt, jẹ́ kọ́ mọ́. Ṣó rántí ẹ̀ times three lè nílùú Ìgbòho. Bye, my princess. Say what? The love is too much, the love is too much. Àròlé Odùduwà, ẹ̀gbọ́n mi dáadáa, kò ní bàjẹ́ fún ẹ. Àtúpàdé yìí náà lẹ relax. Ẹni tó bá máa mu Guinness, ẹni tó máa mu whisky, èmi náà lọ relax báyìí ni. Màá lọ fẹ̀gbẹ́ lélẹ̀ fún 2 hours tó wọ́n ṣe meeting pẹ̀lú àwọn team mi. Koiki Media ẹ tí ni mò ń ṣe gbogbo yín pátápátá. Ẹ jẹ́ ká jọ máa bá ṣẹ́ yẹn lọ. Thank you so much. Bye for now. Say hello to your mom. Bye for now, gbogbo yín. Ẹ ṣé gan ni o.